Gbà ọ̀run ṣí fún mi, òjò ìfẹ́ tí ń rọ̀ lórí mi. Ayayaya, gbà ọ̀run ṣí, ọ̀run
Ẹ káàbọ̀ sórí ìtọ́ni ojoojúmọ́ yìí fún ìdàpọ̀ tímọ́tímọ́ láàrin ẹ̀yin àti Ọlọ́run yín. Èyí tí a ti ọwọ́ bàbá wa nínú Olúwa, Olùṣọ́ Àgùntàn Adéjàre Adébóyè gbé kalẹ̀. Gbàdúrà pé bí o ti ń tẹ́tí sí ẹ̀kọ́ Bíbélì yìí, tí o sì ń fi ìtọ́ni inú rẹ̀ sí ojúṣe, ọ̀run yóò ṣí lórí ayé rẹ, lórí ìdílé rẹ àti lórí gbogbo ìdáwọ́lé rẹ àti síwájú sí i ní orúkọ Jésù. Àmín. Òní ni ọjọ́ Àìkú, ọjọ́ 23 oṣù kejì ọdún 2025. Àkórí ẹ̀kọ́ wa fún ọjọ́ òní ni ọgbọ́n ní ti ètò ìṣúná. Àkọ́sórí wa láàrin nínú ìwé Jóòbù orí 12 ẹsẹ̀ 13. Pẹ̀lú Ọlọ́run lé ọgbọ́n àti agbára, òun ni ìmọ̀ àti òye. Jóòbù orí 12 ẹsẹ̀ 13. Ẹ̀kọ́ kíkà wa láàrin nínú ìwé Máàkù orí 4, bẹ̀rẹ̀ kíkà rẹ̀ láti ẹsẹ̀ 1 títí dé ẹsẹ̀ 9. Ó sì tún bẹ̀rẹ̀ sí í kọ́ni létí òkun. Ọ̀pọ̀ ìjọ ènìyàn sì péjọ sọ́dọ̀ rẹ̀, tó bẹ́ẹ̀ tí ó bọ́ sínú ọkọ̀ kan, ó sì jókòó nínú òkun, gbogbo àwọn ènìyàn sì wà ní ilẹ̀ létí òkun. Ó sì fi òwe kọ́ wọn ní ohun púpọ̀, ó sì wí fún wọn nínú ẹ̀kọ́ rẹ̀ pé, ẹ fi etí sílẹ̀. Wò ó, afúnrúgbìn kan jáde lọ fúnrúgbìn. Ó sì ṣe bí ó ti ń fúnrúgbìn, díẹ̀ bọ́ sí ẹ̀bá ọ̀nà, àwọn ẹyẹ sì wá, wọ́n sì ṣá á jẹ. Díẹ̀ sì bọ́ sórí ilẹ̀ àpáta, níbi tí kò sí erùpẹ̀ púpọ̀. Lójú kan náà, ó sì ti hù jáde nítorí tí kò ní ìjìnlẹ̀. Ṣùgbọ́n nígbà tí oòrùn gòkè, ó jóná nítorí tí kò ní gbòǹgbò, ó gbẹ. Díẹ̀ sì bọ́ sáàrín ẹ̀gún, nígbà tí ẹ̀gún sì dàgbà sókè, ó fún un pa, kò sì so èso. Òmíràn sì bọ́ sí ilẹ̀ rere, ó sì so èso tí ó ń dàgbà, tí ó sì ń pọ̀, ó sì mú èso jáde wá, òmíràn ọgbọọgbọ̀n, òmíràn ọgọọgọ́ta, òmíràn ọgọọgọ́rùn-ún. Ẹsẹ̀ 9, ẹsẹ̀ tí ó kẹ́yìn. Ó sì wí fún wọn pé ẹni tí ó bá ní etí láti fi gbọ́, kí ó gbọ́. Àlàyé kíkún lórí ẹ̀kọ́ yìí gẹ́gẹ́ bí a ti kọ́ láti ọwọ́ Olùṣọ́ Àgùntàn Adéjàre Adébóyè. Àwọn irúgbìn ní agbára láti dàgbà láti di ìkórè ńlá, ṣùgbọ́n kì í ṣe gbogbo wọn ló máa ń ṣe èyí. Ìwé Jòhánù orí 12 ẹsẹ̀ 24 sọ pé bí kò ṣe pé irúgbìn bá bọ́ sí ilẹ̀ tí ó sì kú, yóò dá wà. Gbogbo irúgbìn máa ń dá wà tí a bá fi pamọ́ sínú àpò tàbí orí ibì kan. A lè jẹ́ bẹ́ẹ̀ ṣùgbọ́n kò ní di púpọ̀. Ìwé Àìsáyà orí 55 ẹsẹ̀ 10 sọ fún wa wípé Ọlọ́run fi irúgbìn fún afúnrúgbìn àti oúnjẹ fún òǹjẹ. Olùfẹ́, o lè yàn láti jẹ́ afúnrúgbìn tàbí òǹjẹ. Tí o bá tẹra mọ́ láti máa jẹ gbogbo nǹkan tó bá wá sọ́dọ̀ rẹ, kí ni ìwọ yóò gbìn láti lè rí ìkórè tó tóbi? Àwọn ọlọ́gbọ́n ènìyàn máa ń ya irúgbìn tó dára sọ́tọ̀ láti gbìn sí ilẹ̀ rere, wọn yóò sì rí ìkórè tó tóbi. Owó tí a bá yà sọ́tọ̀ fún ìdókòwò jẹ́ irúgbìn. Nígbà tí ibì kan, ẹnì kan tàbí okoòwò tí a bá kójọpọ̀ láti lò ní ó jẹ́ ilẹ̀. Bí ilẹ̀ bá ṣe dára sí ni ìkórè náà yóò ṣe dára sí. O gbọ́dọ̀ kọ́ láti dá àwọn ilẹ̀ rere mọ̀, kí o bomirin irúgbìn rẹ láti rí i dájú pé wọ́n so èso ìkórè tó dára jù. Ní àwọn ọjọ́ díẹ̀ sí i, màá máa jíròrò lórí oríṣiríṣi ilẹ̀ tó wà àti èyí tí ó yẹ kí o gbìn sí tàbí yẹra fún. Ṣùgbọ́n lónìí, Màá ṣàlàyé àwọn kọ́kọ́rọ́ tó ṣe kókó fún ọgbọ́n ètò ìṣúná. Ìwé Jóòbù orí 36 ẹsẹ̀ 11 sọ àṣírí níní àǹfààní sí ọgbọ́n Ọlọ́run fún ọrọ̀ ìṣúná fún wa. Gbọ́ràn kí o sì máa sìn ín. Nígbà tí o bá gbọ́ràn sí Ọlọ́run, yóò fi ìṣúra òkùnkùn hàn ọ́ àti àwọn ọrọ̀ tí ó wà ní ìkọ̀kọ̀ fún ọ, bí a ti rí nínú ìwé Àìsáyà orí 45 ẹsẹ̀ 3. Báwo ni o ṣe gbọ́ràn sí Ọlọ́run tó nípa ètò ìṣúná rẹ? Ǹjẹ́ ò ń bu ọlá fún un pẹ̀lú gbogbo ohun tí ó ń fi fún ọ? Ǹjẹ́ ò ń san ìdámẹ́wàá rẹ pẹ̀lú òtítọ́? Ǹjẹ́ ò ń fi fún àwọn aláìní? Nígbà tí o bá gbọ́ràn sí Ọlọ́run lẹ́nu, yóò fún ọ ní àwọn àbá tó tayọ ìrònú ẹ̀dá tí yóò mú ọ gbòòrò ní àárín ìyàn. Gẹ́gẹ́ bí ó ti fún Ísákì. Ísákì fẹ́ lọ sí ibòmíràn nígbà tí ìyàn mú ní ilẹ̀ náà, ṣùgbọ́n Ọlọ́run sọ fún un pé kí ó dúró, ó sì gbọ́ràn. Ìgbọ́ràn rẹ̀ fún un ní àǹfààní sí ọgbọ́n Ọlọ́run. Ládùrú ìyàn, ó kórè ní ìlọ́po 100 ní ọdún náà, bí a ti rí nínú ìwé Jẹ́nẹ́sísì orí 26 ẹsẹ̀ 1 sí ẹsẹ̀ 12. Ìwé Jóòbù orí 36 ẹsẹ̀ 11 tún sọ nípa iṣẹ́ ìsìn gẹ́gẹ́ bí kọ́kọ́rọ́ sí ọgbọ́n Ọlọ́run fún ìsọdi ọlọ́rọ̀ nípa ètò ìṣúná. Bí o ṣe ń sin Ọlọ́run ṣe pàtàkì. Tí o bá ń sìn ín pẹ̀lú kíkùn tàbí àìbìkítà, kò ní ní ìgbẹ́kẹ̀lé nínú rẹ láti fún ọ ní ọgbọ́n tí yóò sọ ọ́ di ọlọ́rọ̀. Jésù sọ fún wa kí a má ṣe fi ohun ẹ̀ṣọ́ wa fún ẹlẹ́dẹ̀, bí a ti rí nínú ìwé Mátíù orí 7 ẹsẹ̀ 6 àti 7. Kò ní fi tirẹ̀ náà síwájú ẹlẹ́dẹ̀ pẹ̀lú. Olùfẹ́, sin Ọlọ́run pẹ̀lú ìtẹ́wọ́gbà, ní ìwárìrì pẹ̀lú ẹ̀rù tó ní ìwà bí Ọlọ́run, bí a ṣe rí nínú ìwé Hébérù orí 12 ẹsẹ̀ 28. Yóò sì bùkún rẹ pẹ̀lú ọgbọ́n ètò ìṣúná lára àwọn ohun mìíràn. Kókó inú ẹ̀kọ́ yìí: gbígbọ́ràn àti sísin Ọlọ́run yóò fún ọ ní àǹfààní sí ọgbọ́n rẹ̀ fún àṣeyọrí lórí ètò ìṣúná. Bíbélì ní ọdún kan. Tí ó bá jẹ́ ìfẹ́ inú rẹ ni láti ka Bíbélì tán ní ọdún kan, ka ìwé Deuteronomy orí 5 sí orí 8 lónìí. Ọlọ́run yóò fi ọ̀rọ̀ rẹ̀ yé ọ bí o ti ń kà á ní orúkọ Jésù. Àmín. Orin Máa Tọ́jú Mi Jèhófà Ńlá. Tí o kò bá tí fi ayé rẹ fún Jésù, ìpadàbọ̀ Jésù lẹ́ẹ̀kejì ti súnmọ́ ju àtẹ̀yìnwá lọ. Nítorí náà mo rọ̀ ọ́, fi ayé rẹ fún Jésù. Tí o bá ti fi ayé rẹ fún Jésù tí o ti di àtúnbí, mo kí ọ o kú oríire. Jọ̀wọ́ súnmọ́ ju ti àtẹ̀yìnwá lọ. Ọlọ́run yóò ràn wá lọ́wọ́. Àmín. Ẹ jọ̀wọ́, tí ẹ bá gbádùn ẹ̀kọ́ yìí, ẹ ṣe alábàápín rẹ̀ fún àwọn ẹbí, ará àti ọ̀rẹ́ yín. Ẹ like péèjì yìí, ẹ fi èròǹgbà yín hàn wípé ẹ fẹ́ràn ẹ̀kọ́ yìí, kí ẹ sì máa bá wa ká lọ lójoojúmọ́. Ọlọ́run yóò ràn yín lọ́wọ́ ní orúkọ Jésù. Fún ìtọ́ni àdúrà àbí fún ìgbani ní ìyànjú, ẹ lè pe àwọn ẹ̀rọ wọ̀nyí. Ọlọ́run yóò ràn yín lọ́wọ́. Ó dìgbà kan náà, a ó tún pàdé lọ́la ní orúkọ Jésù.
I'm so grateful.